QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Iléeṣẹ́ QH Radio òun náà là ń gbọ́. A kí n pé ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin alára wa ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Ipe ẹ ká wo àárọ̀ níbi tó jẹ́ pé àárọ̀ ni, ẹ káàsán níbi tó jẹ́ pé ọ̀sán, ẹ kúrọ̀lẹ́ níbi tó jẹ́ pé ìrọ̀lẹ́ ló bá yín, ẹ káalẹ́ o lẹ́yìn tó jẹ́ pé ilẹ̀ ti ṣú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé gbogbo wa nígboro náà láti mọ̀ kí ló ń happen, a dẹ̀ ti mọ̀ kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní àsìkò tá a wà yìí. Òun náà ni pé ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ kò ṣe é lórí ìjínigbé lọ́tún, ìjínigbé lósì. Ṣùgbọ́n kinní kan bẹ tó dàbí àkíyèsí, tó dàbí olóbó tí wọ́n ta mí. Ìgbà tí wọ́n wá ta mí lólobó ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo rí i pé ó di dandan kí n sọ fẹ́yìn èèyàn. Wọ́n ṣàlàyé fún mi pé ǹjẹ́ a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà wọ́n wà nínú àwọn kidnappers yìí. Ẹ wo pé wọ́n ń jiyàn gbé l'Ógbómọ̀ṣọ́, wọ́n ń jiyàn gbé lọ́ṣun, wọ́n ń jiyàn gbé l'Ákúrẹ́, ní gbogbo àwọn ààyè tó jẹ́ ààyè tilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ náà fẹ́ dàbí pé tí kúlé ò bá pani, tòde ò lè pani o. Ọ̀rọ̀ ìjínigbé yìí ó ti fi wá hàn kedere kodoro wípé ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ti wà nínú àwọn pípò yìí. Ẹ wo arákùnrin tàbí kí n sọ pé bọ̀ọ̀dà tí wọ́n jí gbé, tí wọ́n ní wọ́n gbé l'Ógbómọ̀ṣọ́ àbí nǹkan yẹn. Ẹ rí i pé nígbà tí kidnapper yẹn tó ń sọ̀rọ̀, ó ní ó ń sọ fẹ́ni tí wọ́n jọ ń sọ̀rọ̀ lórí fóònù, ó ní sọ mọ iye ọjọ́ tí àwọn ti ń tẹ̀lé, táwọn ti ń wá kó tó di pọ́wọ́ àwọn ṣẹ̀ wá tẹ̀. Ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n gbà pé lóòótọ́ àṣebíkú ilé ò bá pa ni, tó dé ò lè pààyàn. Àwọn pípù yìí Yorùbá ti wà nínú wọn, wọ́n ti kó Yorùbá mọ́ra. Ọ̀nà wo la wá fẹ́ gbà láti lè gbà pé lóòótọ́ wọ́n ti kó Yorùbá mọ́ra? Mo sọ̀rọ̀ ilé tí ẹnìkan, ẹni yẹn takò mí, ó ní Quadri, irọ́ ni, kò lè rí bẹ́ẹ̀. Ó ní Yorùbá ò lè sí nínú àwọn kidnapper. Mo lókè tó bá rí bẹ́ẹ̀ jẹ́ kí n rán ilé tí kinní kan. Mo wá ṣàfihàn fídíò kan fún un, mo ṣe program yẹn ní April. Mo wá ṣàfihàn program yẹn fún un. Mo lókè tẹ bá ní kò lè possible, what of àwọn ọmọ Yorùbá tí wọ́n ti mú rí táwọn náà wà nínú kidnapper? Ìgbà tẹ́gbọ́n yẹn wo fídíò yẹn, ó fọ́. So ṣùgbọ́n èèyàn mi, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, mo máa wá dá program ọjọ́ yẹn, màá dá padà fún yín sìn. Ẹ jẹ́ ká jọ farabalẹ̀ wò kẹ́ ẹ lè rí i pé mo ti gbèrú program yẹn rí pé àwọn kidnappers tó jẹ́ Yorùbá wọ́n wà láàrin àwọn people yìí. Bí kúlí ò bá pani, tòde ò lè pààyàn. Ẹ wo babaláwo tí wọ́n mú ní ọjọ́ kan báyìí tó gé orí àwọn èèyàn. Wọ́n bi léèrè pé tó bá gé orí yẹn, èló ló ń tà? Ó lóun tà ní 25,000 naira. Ẹ jọ irú ẹni yẹn tó bá wá nídìí 25,000 naira, ṣé kò tiẹ̀ kúkú dáa kó bi irú àwa ìléèrè ká kúkú fún un instead tó fi lọ gbẹ̀mí ẹlẹ́mìí, tó fi lọ dẹ́mi ẹlẹ́mìí légbodò torí 25,000? Só yẹ kéèyàn lè gé yẹn lórí nítorí 250,000 naira? Bí kulé ò pa ni, tòde ò lè pààyàn. Ọ̀rọ̀ táwọn kidnapper yẹn sọ lórí ọwọ́ arákùnrin tí wọ́n jí gbé ní Ògbómọ̀ṣọ́ yẹn, Wọ́n ní ṣé ẹ̀ń táwọn bá sọ̀rọ̀ rí fún wọ́n ní ìjọ mọ́jọ́ táwọn ti ń wà kọ́wọ́ tó tẹ̀. Ṣé ẹ̀ mọ̀ pé àwọn kan ló máa fún wọn ní information? Nítorí ìdílé, ẹ jẹ́ kí n tún ètò yẹn gbé wá fún yín. Ẹ jẹ́ àjọ wò ó kẹ́ ẹ lè gẹ́ẹ̀tì kan tí mò ń sọ. Bàbá wa láti wá pa wá, láti wá máa pa wá, máa béèrè ransom. Bọ́tẹ́ nírọ̀lẹ́ àná mo bá ẹnìkan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé nígbà tẹ́ni yìí tẹnu bọ̀rọ̀ pé Quadri Hamzat, ìjọ mọ̀ pé láwọn apá àbìkan nílẹ̀ Yorùbá, ìjọ mọ̀ pé àwọn kidnappers tó pọ̀ tó wà tó pọ̀ jù ńbẹ̀ gan sìn, ìjọ mọ̀ pé Yorùbá ni wọ́n. Mo wá ṣàlàyé fún ẹ pé ilé ìtẹ̀sán yẹn kò lè possible now. Ẹ túbọ̀ ṣí àyẹ̀wò gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Wọ́n ní ṣé wò rí àwọn nǹkan báyìí ni? Mo lè mi ò rí. Ẹ mà kàn wò ní báyìí, àyè wàá dà, mi ò rí. Wọ́n wá send àwọn fídíò yẹn sí. Wọ́n ní fídíò yìí ti wà ń ta tipẹ́. Wọ́n ní ṣé mi ò rí ni? Mo lè mi ò rí. Ìgbàgbọ́ tèmi nípa àwọn Haúsá Fúlàní, àwọn lèmi mọ̀ ní gbọ́mọgbọ́mọ, àwọn dẹ̀ ni mo mọ̀ ní bandits tí wọ́n máa ń jiyàn gbé tán béèrè ransom. Ṣé nígbà tí bàbá yìí jẹ́ tó nífẹ̀ẹ́ mi dáadáa, bàbá yìí dẹ̀ wá ṣàlàyé ọ̀rọ̀ gan, ilẹ̀ dẹ̀ kún. Bàbá yẹn sọ̀rọ̀ tó pọ̀ gan pé ìbànújẹ́ ọkàn ló ń jẹ́ fáwọn pé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Kí ni mo fi ń hùn ọ́, Ọlọ́run mi? Kí ni mo fi ń hùn ọ́, Olúwa wa? Tó fi rí mi yé láti inú igbó orí àkìtàn ṣóun ló ti rí mi yé.
Pé ìbànújẹ́ ọkàn ló jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, inú àwọn tá a pè ní ajíyàngbé, àwọn kidnappers, ǹjẹ́ mo mọ̀ pé àwọn Yorùbá ti pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Ah, ìgbà tèmi náà wá rí i, mo ní lóòótọ́ wọ́n ní ó ti wà ń ta táwọn ẹ ti post ẹ̀ káàkiri. Ẹ jẹ́ kọ́kọ́ ṣe báyìí kó tó nípa máa padà síbẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ jọ wò ná. Ọ̀dọ̀ ẹ̀yin kan lè ti rí ná, bọ̀ tó mọ̀ pé àwọn ẹ̀kan bíi tèmi náà wà tó jẹ́ pé wọ́n lè má ti rí. Ẹ jẹ́ àwò tá a bá ti wá wò tá a wá padà sórí ètò. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Báwo ni?
Mo fine, sir.
Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Johnson Kokeri.
Mi ò gbọ́.
Johnson Kokeri.
Ọmọ bo ni ẹ́?
Ọmọ Gbọ́n local government, Àgbàdo.
Ok, kí ló gbé ẹ dé RRS office?
Kidnapping pẹ̀lú armed robbery.
Kidnapping àti armed robbery.
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ ṣo lè dárúkọ àwọn èèyàn mélòó tó ti kidnap?
Mi mọ orúkọ, ṣùgbọ́n mo mọ obìnrin kan àti pásítọ̀ kan lákùrẹ́. Obìnrin yẹn a lo 7, ó lo 7 days lọ́dọ̀ wa, a gbé lọ síbi ilé Báfọ̀.
Ibo lẹ ti gbé woman yẹn?
Ìbílẹ̀ àti lọ gbé ní Adébáyọ̀. A gbé lọ sí ibẹ̀ yẹn ní Waterworks, níbi ilé Báfọ̀, olóyè Ìládó, ibẹ̀ la gbé lọ. Pásítọ̀ tá a gbé ní Àkúrẹ́ náà, ibẹ̀ náà la gbé lọ náà pẹ̀lú Bùnmi Igwe. Ní ti pásítọ̀ ẹ̀, Bùnmi Igwe, ay èmi àtàṣe ẹnìyẹn. Ní ti woman àti àjọ yìí, èmi, Bùnmi Igwe àti Délé Petim àtàṣe ẹnìyẹn ti woman yẹn.
Ok.
Ẹ̀ ti first one yẹn, wọ́n fún mi share tí wọ́n fún mi 750 ńbẹ̀.
Kí ló ń jẹ́ 750?
₦750,000.
Ní kíni?
Owó tán fún mi.
Ní ṣí àti tiẹ̀?
Share tán fún mi, ṣùgbọ́n mi tán gbà lọ́wọ́ pásítọ̀ yẹn.
Ok.
Ti for second one náà ni mi tán gbà náà lọ́wọ́ woman yẹn, wọ́n fún mi ní 480 náà fún mi.
Kí ló ń jẹ́ 480?
₦480,000 náà fún mi. Owó náà fún mi bẹ́ẹ̀.
Woman tẹ gbé yẹn, ọjọ́ mélòó ló lò ní ọ̀dọ̀ yín?
Bẹ́ẹ̀. 7 days.
Ẹ́?
7 days.
7 days.
Bẹ́ẹ̀.
Pásítọ̀ tẹ gbé látàkùrẹ́ wá sí Èkìtì yẹn, ọjọ́ mélòó ló lò?
7 days náà.
7 days ló lò.
Bẹ́ẹ̀.
Ibo lẹ ti lọ gba ransom yẹn?
Kogi ni Samuel pẹ̀lú Igwe ti gba ransom.
Kogi náà ti lọ gbà.
Bẹ́ẹ̀.
So àwọn méjì tó tẹ kidnap wá sí Adó yẹn, tẹ kidnap ní Adó yẹn, Kogi State lẹ ti lọ gba ransom yẹn?
Ìrọ̀, wọn gba second one ní Kogi.
Ibo náà ti lọ gbà?
Adó ìnú náà ti gbà.
Níbo?
Wọ́n níbi Matthew, níbi AUD.
Níbi AUD?
Bẹ́ẹ̀.
Ní Matthew Street?
Bẹ́ẹ̀ ni náà ti Bẹ́ẹ̀ ni náà ti gbà.
Ní Adó Èkìtì? Ok, mo ń gbọ́.
Bẹ́ẹ̀ ni náà ti gbà. Nípa ti pọ́ǹpì tẹ́ ẹ̀ sọ, ọ̀gá mi mọ bí pọ́ǹpì ṣe bó ṣe rìn, but nǹkan tó ń kó sọ pé Pump action, ìbọn pump action.
Èwo kí ló ń jẹ́ pumping?
Wọ́n ní wọ́n gbé gba ransom ní ti pásítọ̀ yẹn, ọlọ́pàá pásítọ̀ yẹn tó fẹ́ gba ransom yẹn ní ti pásítọ̀ yẹn, ọmọ tán ló gbé wọn, wọn ló padà lọ gbé ìbọn tán lọ gbé sí, ṣùgbọ́n.
Ẹ̀yin olólùfẹ́ wa, ìkànnì mo mú wá yẹn, ẹlẹ́ẹ̀kejì náà mo ṣe máa mú wa. Ó ní nǹkan tí mo fẹ́ sọ tí mo ṣe padà tó fídíò yẹn play torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wò tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ní àsìkò ìgbà tí olóko bá ń lọ sóko tó lódò ń lọ sódò, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbìyànjú fún ọ̀rọ̀ ilé ayé wọn pé káwọn gbìyànjú ajé lórí báwo ni àwọn náà ṣe máa rìn tí àwọn fi máa jẹ́ èèyàn, tí ó kálukú dẹ̀ ń sá kíjokíjo pé àdúrà tá a máa ń gbà o, àwọn Haúsá Fúlàní tí wọ́n ń jiyàn gbé nílẹ̀ Haúsá kọ́lọ̀ má jẹ́ kán wọ ilẹ̀ Yorùbá. Ṣe é pé yẹn ni gbogbo ariwo tó lóyè Sunday Igboho dẹ̀ jà gan tó dẹ̀ try gan. Ẹ wá imagine ká wá rí ẹnìkan tàbí àwọn èèyàn kan tán náà tó máa dàbí ọmọ àlè Yorùbá, táwọn náà tó wá jẹ́ pé iṣẹ́ ajínigbé làwọn náà wá yàn láàyò. Ẹgbọ́n nǹkan tí màá yẹn ń sọ, owó kan tán fún gbàtàn jẹ́ nìkan gbé 750,000. Ẹlòmíì gan tó ń sùn nínú oòrùn nínú òjò kò tí ì rí 750,000 kó jọ. Ó ní lẹ́lẹ́kejì wọn fún un ní 480,000 naira. Ẹ̀yin èèyàn, ẹja tó tó wò.
Báwo ni?
Ó fine sir.
Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Johnson Kokeri.
Mi ò gbọ́.
Johnson Kokeri.
Ọmọ bo ni ẹ́?
Ọmọ gbọ́n ní local government Àgbàdo.
Ok, kí ló gbé ẹ dé RRS office?
Kidnapping pẹ̀lú armed robbery.
Kidnapping àti armed robbery.
Abẹ́.
Ǹjẹ́ ṣo lè dárúkọ àwọn èèyàn mélòó tó ti kidnap?
Mi mọ orúkọ ṣùgbọ́n mo mọ obìnrin kan àti pásítọ̀ kan lákùrẹ́. Obìnrin yẹn a lo 7 days lọ́dọ̀ wa, a gbé lọ síbi ilé Báfọ̀.
Ibo lẹ ti gbé woman yẹn?
Ìbílẹ̀ àti lọ gbé ní Adébáyọ̀. A gbé lọ sí ibẹ̀ yẹn ní Èwe ní Waterworks níbi ilé Báfọ̀. Ìbílẹ̀ Báfọ̀ olóyè ìlú Ládó. Ibẹ̀ la gbé lọ. Pásítọ̀ tá a gbé ní Àkúrẹ́ náà, ibẹ̀ náà la gbé lọ náà pẹ̀lú Bùnmi Igwe. Ní ti pásítọ̀ ẹ̀ Bùnmi Igwe AY èmi àtàṣe ènìyàn. Ní ti woman àti Adó yìí, èmi, Bùnmi Igwe àti Délé Pẹ̀tìm àtàṣe ènìyàn ti woman yẹn.
Ok.
Ẹ̀ ti first one yẹn, wọ́n fún mi share tí wọ́n fún mi 750 ńbẹ̀.
Kí ló ń jẹ́ 750?
750,000 naira.
Ní kíni?
Owó tán fún mi.
Ní ṣí àti tiẹ̀?
Share tán fún mi, ṣùgbọ́n iye tán gbà lọ́wọ́ pásítọ̀ yẹn.
Ok.
Ti second one náà ni iye tán gbà náà lọ́wọ́ woman yẹn, wọ́n fún mi ní 480 wọ́n fún mi.
Kí ló ń jẹ́ 480?
480,000 naira wọ́n fún mi. Owó wọ́n fún mi bẹ́ẹ̀.
Woman tẹ gbé yẹn, ọjọ́ mélòó ló lò ní ọ̀dọ̀ yín?
Bẹ́ẹ̀. 7 days.
Ẹ́?
7 days.
7 days.
Bẹ́ẹ̀.
Pásítọ̀ tẹ gbé látàkùrẹ́ wá sí Èkìtì yẹn, ọjọ́ mélòó ló lò?
7 days náà.
7 days ló lò.
Bẹ́ẹ̀.
Ibo lẹ ti lọ gba ransom yẹn?
Kogi ni Samuel pẹ̀lú Igwe ti gba ransom.
Kogi náà ti lọ gbà.
Bẹ́ẹ̀.
So àwọn méjì tó tẹ kidnap wá sí Adó yẹn, tẹ kidnap ní Adó yẹn, Kogi State lẹ ti lọ gba ransom yẹn.
Ìrọ̀ wọn gba second one ní Kogi.
Ibo náà ti lọ gbà?
Adó ìlú náà ti gbà.
Níbo?
Wọ́n níbi Matthew níbi AUD.
Níbi AUD.
Bẹ́ẹ̀.
Ní Matthew Street.
Bẹ́ẹ̀ ni wọ́n ti Bẹ́ẹ̀ ni wọ́n ti gbà.
Ní Adó Èkìtì. Ok. Mo ń gbọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n ti gbà. Nípa ti pọ́ǹpì tẹ́ ẹ̀ sọ ọ̀gá, mi mọ bí pọ́ǹpì ṣe bó ṣe rìn. But nǹkan tó ń sọ Pump action, ìbọn pump action.
Èwo kí ló ń jẹ́ pumping?
Wọ́n ní wọ́n gbé gba ransom ní ti pásítọ̀ yẹn, ọ̀rọ̀ pásítọ̀ yẹn tó fẹ́ gba ransom yẹn ní ti pásítọ̀ yẹn, ọmọ tó ló gbé wọn, òun ló padà lọ gbé ìbọn tó lọ gbé sí. Ṣùgbọ́n
Ẹ túbọ̀ ṣí àì gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀sẹ̀ wọlé, bó tiẹ̀ jẹ́ pé àní pẹ́ kò lórí ètò. Mo sọ fún pé ẹyọ kan nìyẹn o, ṣe rí ẹ̀dùn ọkàn ló ń jẹ́ yàtọ̀ farákùnrin yìí o. Ẹ wo nǹkan tán ló tiẹ̀ ti wà ń ta ti pẹ́, tó dẹ̀ pé lẹ́yìn ìgbà yẹn wọ́n tún ti mú ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé Yorùbá ni wọ́n. Ṣe mọ̀ pé ó jẹ́ nǹkan ìtìjú gbà pé kó jẹ́ pé ọmọ Yorùbá làwa ń bá níbi à ń jí ní gbé Yorùbá ẹgbẹ́ ẹlòmíà wà ní traffic. Ẹ tó wo tẹ́lẹ̀ náà, ó kàn jẹ́ pé àwọn mìíràn míì wà tí pé tí wọ́n bá mú àwọn pípù yìí, Tẹ bá rí ẹlòmíì báyìí, nígbà tí wọ́n bá gbámú tí wọ́n dá ṣẹ̀ríà fún, ojú rẹ̀ yóò dẹ̀ kúrò lójú Yorùbá, ojú ẹ̀ àwa dàbí ojú, àwa fẹ́ dàbí ojú àwọn China tàbí ojú Japan. Ẹ wo ibi tí ọ̀rọ̀ ìlú bí ìlú ṣe le koko tó ní kálukú dẹ̀ ń sáré fún ọ̀rọ̀ ilé ayé ẹ̀ pé bí ó ṣe máa dáa, ká dẹ̀ rí àwọn kankan kóra wọn jọ wípé ìtàn fẹ́ yàn láàyò táwọn o, òun ni pé báwọn ṣe máa jíyàn gbé táwọn ó dẹ̀ máa gbára sọ, ìyẹn nìkan tó fẹ́ yàn láàyò. Ẹ tó imagine, ẹ imagine, ẹ wọlé náà.
Alias olóògbé.
Banjoro.
Sọ sókè.
Banjoro.
Kí ló gbé ẹ dé àgọ́ ọlọ́pàá?
Nǹkan tó gbé mi dé police station ni pé mo ní case pẹ̀lú Johnson àti AY.
Irú case wo?
Robbery case wọ́n mú mi fún ní Èkúté ni mo fi dé ibí yìí. Ìgbà tí mo lẹ̀ tán lè gbé mi tán gbé mi dé bí wọ́n bèrè nípa case yẹn tó mo lè ṣàlàyé pé mo ṣẹ̀ jáde ní prison ni. Mo lè ṣe ṣàlàyé bí mo ṣe jáde ní prison. Wọ́n béèrè àwọn tí mo mọ̀, mo ṣàlàyé bí mo ṣe mọ àwọn Bùnmi.
Báwo ló ṣe mọ̀ wọ́n?
Ìgbà tí mo jáde, ẹnìkan ló introduce mi sí wọn.
Sọ̀rọ̀ sókè.
So ìgbà tẹ́ni yẹn introduce mi sí wọn, ó fún mi ní nọ́mbà wọn. Mo dẹ̀ pé Bùnmi, mo bá Bùnmi sọ̀rọ̀. Bùnmi wáyé.
Ta ló introduce ẹ sí Bùnmi?
Wọ́n pe bọ́ yẹn ní Wálé. So òun ló fún mi nọ́mbà. Mo dẹ̀ bá Bùnmi, mo pé Bùnmi, mo bá Bùnmi sọ̀rọ̀. Ìgbà tí mo dẹ̀ bá Bùnmi sọ̀rọ̀, Bùnmi wá ní má worry pé àríra tó bá ti wá sí Àdó. Lóòótọ́ ńgbà tó dé Àdó, ó pè mí, ó ní kí n jẹ́ àríra ní side Matthew mẹ́rin. Mo gbọ́kadà, mo lọ bá àwa jọ sọ̀rọ̀. Ó wá bá mú Samuel sọ̀rọ̀ níbọ̀. Samuel ní kó ń bá sọ̀rọ̀. Ó sì àbá bọ́ Samuel yẹn sọ̀rọ̀. Samuel ṣàwá ló wẹ̀ pé kò sí wàhálà, pé tóun bá ti nídìí kóun á pè mí pé kó má worry. Tó gba tí mo ṣáà mo retí retí retí, ó wá pè mí. Ó wá ní oníṣẹ́ kan tó fẹ́ wá ṣe ní Àdó gan, pé ṣé mo wà ládó? Mo ní mo wà ládó. Ó ní wọ́n fẹ́ wá ṣiṣẹ́ woman ìyàwó kọmíṣánná yẹn. Tó bá ṣe wọ́n ṣe wá sádó nìyẹn, wọ́n ṣe dé sádó nìyẹn, ṣe àgbẹ̀ mọ́tò wa bá ṣe lọ ṣiṣẹ́ woman, ṣe gbé woman yẹn, àgbé woman yẹn lọ sí Kogi. Tó gbà tá a lè gbé sí Kogi, akẹ́kọ̀ọ́ sínú igbó mẹ́yẹn. Nígbà tó ṣáà lọ tó ń padà, tó ń lọ tó ń padà, ṣáà ti bí 5 days or 6 days, wọn náà ti gba owó.
Àwọn ológbò?
Samuel àti Bùnmi.
Èló náà gbà?
Wọ́n ní ₦2 million.
Ta ló wọ́n ní? Ta ni wọ́n ní? Ta ló sọ wọ́n ní?
Wọ́n ní ₦2 million ni wọ́n náà gbà.
Ta ló sọ bẹ́ẹ̀?
Samuel àti Bùnmi.
Èló náà fún ẹ náírà wọn?
Wọ́n fún mi ní ₦300,000. Mo ṣáà ti bá wọn jà nìyẹn pé ah, báwọn náà ti lè sọ bẹ́lẹ̀ pé woman yẹn ojú mi ló ṣe pè tó pè èèyàn tó wọ́n sọ pé ₦5 million ló fẹ́ gbà. Fẹ́ni ẹ sọ pé òun ti rí bíi ₦4 million bẹ́ẹ̀, pé báwo ló ti wá jẹ́ pé ₦2 million ló san. Wọ́n ní iye tó ń gbé wá nìyẹn, pé owó yẹn pé wọ́n tẹ̀ ká sọ pé wọ́n ráyè ká wọ́n
Ẹ túbọ̀ máa ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀sẹ̀ ń wọlé. Ẹ rí i pé ńgbà tí ẹ bá wojú arákùnrin yẹn, àwọn kan pe òun pé wọ́n fẹ́ wá ṣiṣẹ́ kan. Ẹ rí i pé bí iṣẹ́ làwọn náà kúkú yẹn láàyò. Níbi tí oní pásítọ̀ ti ń lọ sórí òkè tí wọ́n ń gbàdúrà pé wọ́n Ọlọ́run bá wa jẹ́ kílẹ̀ Yorùbá ó gba àlàáfíà, àfẹ́kàn Haúsá Fúlàní ó yàwó ọ̀dọ́ wa láti wá máa gbé èèyàn, tó dẹ̀ tó wá jẹ́ pé kòkòrò tó ń jẹ̀gbá ara ìgbà náà ló wà. Ẹ̀yin ẹ wo àwọn Àmọ̀tẹ́kùn, ẹ wo àìmọyemọyemọye àwọn èèyàn tán náà ti mú. Ṣé nǹkan tó dáa tó dáa ilẹ̀ Yorùbá lásìkò tí gbogbo àwọn èèyàn ṣe ń sáré káàkiri pé kílẹ̀ Yorùbá gba àlàáfíà o, kílẹ̀ Yorùbá ó dáa o, kílẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ tó jẹ́ pé ọkàn ó balẹ̀, á dẹ̀ máa gbébẹ̀ ṣe nǹkan dáadáa. Káwa máa wo irú àwọn tó jẹ́ àwọn ọmọ àlè Yorùbá náà lápè wọ́n bí. Ẹ wo bójú ṣe pupa, bó àbójú dúdú ní tẹnu dúdú tíbì kan ṣe. Wọ́n á nẹ lùmí inú wọn. Ẹ wò bàtà pípì bá kidnap àwọn èèyàn, ẹ wo bí wọ́n ṣe máa ranjú mọ́ àwọn tán bá gbé. Ẹ imagine ìyàwó pásítọ̀ tó láwọn gbé pé wọ́n gbé lọ́nà igbó, ó dẹ̀ lu ọjọ́ 7 onílé ọlọ́nà. Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ kan bẹ̀rẹ̀ sí ní máa wá owó òjijì.
Látàrí pé by all means, by tipátipá, by túláàsì, àfi kó jẹ́ pé owó tí wọ́n lérò, àfi kan sáré kan bẹ̀rẹ̀ sí máa wá káàkiri, àtẹ̀bí àtàrà wọn á bẹ̀rẹ̀ sí ní máa dààmú. Tó ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń polówó ọjà kó tó di pa tẹ̀ wájú.
Ìròyìn ayọ̀. Twitter and
Wọ́n bá wá tẹ̀ wọ́n, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa wò yóríyórí. Ọlọ́run bá ọlọ́jọ́ ìní abẹ́ akéèpé ẹni, torí pé tí a bá ti dákẹ́, ilẹ̀ Yorùbá, Ọlọ́run á jẹ́ kó gbà àlàáfíà. Ọlọ́run bá ọlọ́jọ́ ìní á dẹ̀ bá wa túbọ̀ ṣe àlékún, torí pé mo sọ fún pé gbogbo àwọn ìròyìn tá à ń gbọ́ nípa olóyè Sunday Igboho, ó jẹ́ ìròyìn tó ń dùn mọ́ nínú wípé láìpẹ́ láì jìnnà. Ẹ tó dẹ̀ dàbí spokesperson Fẹ́mi Adé.
Ọlọ́run mi ò aláṣẹ pé inú igbó ló ti rí mi. Àwọn tó ṣe pàtàkì wà ní owó ògo.
Hello sir.
Hello, olóòtú.
Ẹ̀hẹ́n, mo rí i pé ọ̀rọ̀ tẹ̀ ń bá mi sọ yẹn, ó jẹ́ nǹkan tí pé gbogbo èèyàn ló yẹ kó gbọ́, kó má jẹ́ mi nìkan.
Ṣe rí gbogbo nǹkan tá à ń ṣe, ká máa ní sùúrù. Kí ó tó di èyí, àwọn ta ló da owó lọ́wọ́? Àwọn Yorùbá náà ni. Ìgbà tó ń sọ pé Fúlàní kidnapper nígbà, kò sí bí èèyàn ṣe lè jalè nílùú yàn nílùú kan tí ò bá sọmọ nílùú yẹn níbẹ̀, tó bá lọ́wọ́ ọmọ nílùú níbẹ̀. Dẹ̀ ń wá mọ́lémọ́lé. Kò sí báwọn Fúlàní ṣe máa ní sọ báwọn Fúlàní ò máa pààyàn nílẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn Fúlàní náà ṣe tiwọn, ṣùgbọ́n dùn wá pé a rí Yorùbá tán náà wá di kidnappers.
Even àwọn Fúlàní tó ń ṣe yẹn, wọ́n ní àwọn àtàwọn Yorùbá wa gangan ló ń fún wọn ní àtọ̀nà pé báyìí kẹ̀ṣẹ̀ ṣe, báyìí kẹ̀ṣẹ̀ ṣe.
Wọ́n ní informant.
Bùgán tó ń gbé ní Kòròdú, ẹ̀gbọ́n Lúpọ̀n Bùgán, àwọn Yorùbá ló gbé fún wọn, ló gbé fáwọn, ló ṣiṣẹ́ yẹn fáwọn Fúlàní náà. Àwọn èèyàn láti máa pè pé wọ́n oṣù náà máa sọ 20 million. Àwọn Yorùbá ní pé má gba 20 million mi mọ iye tí ń gbé fún yín o, 100 million ní kẹgbà o.
Ah.
Ẹ wo gbogbo àwọn iṣẹ́ tí àwọn Àmọ̀tẹ́kùn ń ṣe lóńdó, sẹ́kìtì, káàkiri tó ń kó àwọn ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣó ká máa ṣe sùúrù, ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Kò síbi tí ò so tí táwọn títẹ̀yàn ò sí.
Bẹ́ẹ̀ni.
Àwa Yorùbá ní tiwa lára, àwọn Fúlàní àníṣà bẹ́ẹ̀. Èmi mọ̀ wípé kò sí bí èèyàn ṣe lè máa misbehave ní ìlú kan nílẹ̀ Ìgbò ni o tí Ìgbò ní sí níbẹ̀. Kò sí bó ṣe lè máa misbehave nílẹ̀ Yorùbá tó ní jẹ́ pé Yorùbá ló ń fún wọn ní backup.
Ok, bẹ́ẹ̀ni.
Tó o fẹ́ ṣe sọ̀rọ̀, àwọn governors should try to wake up.
Ẹnìkan tiẹ̀ ẹnìkan tiẹ̀ Ẹ ṣeun.
Gbogbo nǹkan tó kọ̀ sí wàhálà yìí tó kọ̀ sí Yorùbá ní tó kọ̀ ní pé àwọn Fúlàní fẹ́ gba, àwọn fẹ́ gbà fẹ́ lọ, láì mọ̀ wípé àwọn ọmọ wa gan ni. Ẹ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lógùn
Bẹ́ẹ̀ ni, ọdún.
ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àwọn Fúlàní fẹ́ gbalẹ̀ wa, wọ́n fẹ́ pa wá, tó fẹ́ ṣe gbá, láì mọ̀ wípé àwọn ọmọ wa náà ṣe. And some of us were talking then wípé ẹjẹ́ a ní sùúrù, àwọn Yorùbá gan wà bẹ́ẹ̀, tó bá ti sọ̀rọ̀, wọ́n máa máa ṣépè fún ẹni ọlọ́pàá fún wọn sùúrù o.
Even gan, tá a bá tiẹ̀ wo ọ̀rọ̀ yẹn dáadáa, ṣe mọ̀ pé Haúsá Fúlàní fẹ́ máa wá jà wá lógun, òun ló trigger àwọn èèyàn tó fi di pé Yorùbá Nation wáyé.
Bẹ́ẹ̀ni,
Mo dẹ̀ sọ fún bàbá kan pè mí lẹ́ẹ̀kan pé wọ́n fún message pé à bó wá lọ́rọ̀ Yorùbá Nation, mo níṣẹ́ tí Yorùbá Nation ẹ ṣáà ń pé Quadri Hamzat, mi ò ń ṣe, mi ò lágbára kankan nù Nàìjíríà yẹn. Mi ò sọ pé Yorùbá Nation kò ní wáyé, mi ò sọ pé ó máa wáyé. 2023 Yorùbá Nation lè wáyé, ó dẹ̀ lè má wáyé. Àwọn kan ní kí Yorùbá Nation wà, tó bá wá fine, mo tẹ̀lé àfọ́sí mọ́ ní àwọn kan ní sọ̀tọ́rìn eléyìí tẹ́ bá ṣáà ti ṣe ń bẹ̀. Òun ni pé Haúsá Fúlàní lọ́pọ̀lọpọ̀ ń fọkàn sí tí wọ́n fi sọ pé ẹ jẹ́ kílẹ̀ Yorùbá dá dúró. Ṣé wá rí gbogbo tó bá jẹ́ Yorùbá Nation agitators, ìtìnú mi ó dùn ni pé bọ́n ṣe ń jà fúnlẹ̀ Yorùbá pé kílẹ̀ Yorùbá dá dúró àti pé kílẹ̀ Yorùbá kó wà pa, kílẹ̀ Yorùbá dàbí ìlú òyìnbó, tán bá ti rí àwọn afurasí tán jiyàn gbé kán náà máa fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́ fúnra wọn.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbí ojú wo lẹ fi wò yẹn sà?
Kí ìlú lè dá náà ní gbogbo nǹkan tó ní kálukú àti Yorùbá nation àti Biafra, kí ìlú lè dá náà ni.
Àbí àti Yorùbá Nation o, kílù lè dá náà ni.
Bẹ́ẹ̀ kí àtọ̀ ọ́ ní wọ̀ntúnwòsì lèèyàn máa ń ṣe nǹkan.
Bẹ́ẹ̀ni.
And I'm so happy tí àwọn Yorùbá Nation ṣe handle ẹ̀yẹn. Àwọn kò tún ṣe tí wọ́n yàmàyàmá bí àwọn Haúsá tó kàn ṣe, àwọn ọmọ Ìgbò tó ń ṣe Biafra.
Bẹ́ẹ̀ni, ẹ̀rí pé gbogbo tó ń jà fún Yorùbá Nation, wọ́n ń ṣe politely, wọ́n ní kéde pọ́n fẹ́ lọ pààyàn. Ẹ lè gbọ́ pé àwọn tó jẹ́ agitator fún Yorùbá Nation kán máa fi kú threatening àwọn èèyàn, ẹ lè gbọ́ lẹ́nu wọn.
Bẹ́ẹ̀ni.
So ẹ dẹ̀ pé ejò aláyé tẹ̀ ti dálé ayé, Téèyàn méjì bá ń fa nǹkan, ọwọ́ ẹnìkan náà ló máa já sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀fọn máa ń já bàálù. Ìgbà míì wà, àwọn tó já lágbára Nàìjíríà lè máa rò pé àwọn Yorùbá Nation yẹn ń tanra wọn ní jàre. Tó bá jẹ́ pé wọ́n rò pé ń tanra wọn, tó bá lọ já mọ́ ọ lọ́wọ́ 2023 pé Yorùbá Nation wáyé, all well and good ni o.
Gbogbo nǹkan náà, ká máa wò wípé there is political undertone nínú gbogbo nǹkan. A ti wà nínú leadership tipẹ́, a ti wà nínú tó òṣèlú, a ti wà nínú máa dàlú, máa darí ìlú. Kò sí, ẹ̀yin náà wà nínú adarí ìlú Greater Accra. Ṣé kò sí politics náà ni?
Ọwọ́ abẹ́ o bàbá.
Láti inú ilé yín, láti inú ilé èèyàn gan.
In fact, Politics wà, politics wà o.
Politics wà. So gbogbo agitation yẹn, there is political undertone níbẹ̀, nítorí pé kí ni, Nàìjíríà ti wà competitive, democracy Nàìjíríà ti wà competitive, àti ní alágbára, ìjọba alágbára ńlá méjì, which is PDP, APC. PDP náà fẹ́ padà ní 2023. Kò dẹ̀ sí nǹkan tó lè fi wájú wípé kọ́ má jẹ́ kí ìlú rojú kó ráyè lọ.
Bó ṣe mọ̀ pé kinní kan bẹ táwọn ẹgbẹ́ òṣèlú APC máa ń sọ, tó dẹ̀ jẹ́ pé mo sì ń ṣe findings lọ́wọ́ lórí ẹ̀, kí ló fà á tí wọ́n fi máa ń sọ pé àwọn PDP ló ń finance àwọn Yorùbá Nation náà, tí wọ́n láwọn náà ní kí Yorùbá Nation máa dà lóru? Ṣé irú ọ̀rọ̀ yẹn, ṣé ó lè rí bẹ́ẹ̀ ṣá?
Kò sí nǹkan tí ò lè rí bẹ́ẹ̀. Ṣebí PDP náà sọ wípé Buhari náà ló gbé Boko Haram wá. Bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ báyẹn, ọ̀rọ̀ tí ò ní, ẹni tó bá sọ̀rọ̀ báyẹn, ọ̀rọ̀ tí ò ní làákàyè.
QH, QH, QH Radio.
Ṣé nǹkan tí ń sọ yé?
Ó yé mi sà.
Má jẹ́ state mi, state ni ó ń ṣiṣẹ́, kò ń ṣe federal lọ́jọ́ ń ṣiṣẹ́, kò ń ṣe pé PDP directly. State mi náà tó jẹ́ pé PDP ló ń rule wọn, àwọn APC náà wà tó jẹ́ wípé ọmọ unrest pé má jẹ́ kó ìlú yẹn ṣe. Ṣe rí nǹkan táwọn èèyàn understand ní Nàìjíríà ni wípé àwọn kan wà tó jẹ́ pé agbára pọ̀, owó pọ̀. Gómìnà kan máa wà ní position, àwọn kan lágbára tó máa sọ fún commissioner of police pé ó gbọ́dọ̀ mú àwọn ọmọ yìí. Àwọn ta ló ń gbàbọ̀dẹ̀, ta ló ń ṣọ́ ọ̀nà fún àwọn bandit pé ó kẹ́ lọ dábẹ̀ yẹn lọ kidnap kí ìlú má rọrùn.
Àbí ṣe bẹ́ẹ̀ yẹn náà ni.
Ẹlòmíì wà tó jẹ́ tó ti kówó ìlú jẹ, wọ́n fẹ́ prosecute ẹ̀, tó ti jó kó 5 billion jẹ, ó lè fún wọn, tó bá fún wọn ní 1 billion pé ẹ̀yin máa ná 1 billion fẹ́yìn ọmọ ẹ̀ máa dàlúrú, ó lè dàlúrú fọ́dún 2, ọdún 3. Tí ìlú bá rójútù, tí ò ro tí ìlú tí if there is no peace nínú ìlú, báwo níjọba ṣe fẹ́ ráyè láti prosecute ẹ̀? Ṣé nǹkan tí o ṣe bẹ́ẹ̀ ní tọ́kọ̀ ẹ bá balẹ̀ ló máa ní pé mi fẹ́ gbá bọ́ọ̀lù? Ẹni tí ò rojú, tí ò rọ̀ náà, báwo ló ṣe fẹ́ gbá bọ́ọ̀lù? So gbogbo tó ṣẹlẹ̀ ní is about the state. Àwọn state governors gangan ní ìkà, àwọn lẹni laburú ẹ̀dá.
Àwọn ní ká bú, àwọn ní ká bú.
Àwọn gbọ́ngàn ìwúntí tẹ́mi máa sọ fáwọn Yorùbá Nation yẹn pé ẹ lù kémi ẹ̀ má gba Yorùbá Nation, but àwọn Yorùbá, àwọn state wa yẹn, mélòó wọn ló ti ṣiṣẹ́? Tó kọ́ tó bá tẹ̀lé àwọn local government chairman, ṣebí Yorùbá wa ni wọ́n? State governor, ṣebí Yorùbá wa ni wọ́n? Kí náà tí ì ṣe fún wa pẹ̀lú gbogbo owó tó ń gbà l'Àbújá pẹ̀lú security? There is what they call security vote. Owó ìdábòbò yẹn, ó yẹ kán pín fáwọn ọba, kán pín fáwọn ní àwọn baálẹ̀, kán pín fáwọn àwọn tó jẹ́ pé ọ̀n màmá ṣọ́ọ̀lù fún wọn. Tó àwọn tó bá ti fún àwọn ọba ní tiwọn, àwọn ọba yẹn náà máa tún pín fún àwọn ọba yẹn, máa tún gbókè, kò gbọdọ̀ sábúrò. Ókè, báwo ni insecurity ṣe ń wá? Ṣe bá ń rí ìlú àti ìlú ló ti máa bẹ̀rẹ̀, ìlú kan kékeré kékeré ló ti bẹ̀rẹ̀. So tó bá ti fún àwọn ọba yẹn lówó, àwọn ọba, àwọn náà mọra wọn, àwọn náà mọ àwọn ọmọ tó ń dà lóru.
So
Èmi àti yín mọ àwọn ọmọ ọ̀ta tó jẹ́ wípé ọmọ ọ̀ta ni wọ́n tó ń gbàdúgbò mi. Everybody tó mọ̀ pé eléyìí ọmọ ọ̀ta ni.
Ọmọ ọ̀ta ni.
Ọmọ ọ̀ta tó ń ṣe police, we know them in our areas. Ó táwọn governors ẹ bá ti gba owó, tó bá ti gba owó security vote tó ń gbà is more than 1 billion lóṣù, security vote. Ọ̀dẹ̀ ní fún àwọn ọba ní nǹkan kan ní fún àwọn governor míì gan kò ń ra táyà lásán fáwọn ọlọ́pàá state. Wọ́n á ní ẹ̀ ṣe bí federal government ló yẹ kó ṣe. No, ó dẹ̀ ń gbowó security vote, ó yẹ kó ra weapon. Ìtọ́jú ẹ̀ máa ń gbọ́ táwọn ọlọ́pàá máa sọ pé ẹ̀wọ̀n ò lépo, ọ̀wọ́n ò ní gbà, because ọmọ pé state governors ń gba security vote. Ó yẹ kó ṣe fún every police station, kó fáwọn ọba.
Kan náà.
Tọ́ba fún ọba, tọ́ba bá complain pé ẹ̀ hàn fún ológun, ọmọ ṣebí governor lágbára, ó máa yọ ọba dànù ní ọba mélòó lè bá governor sọ̀rọ̀?
Ó yẹ kán jẹ́ kí gbogbo èèyàn bí àpì tówó yẹn bá ti wọlé.
That is it. So àwọn tó ń kọ̀ sí Tó ń kọ̀ sí insecurity yẹn, tó ń promote àwọn bandits yẹn gbọ́n, ọmọ iye tí gómìnà ń gbà, because àwọn náà ti wà nínú ìjọba rí. So tó bá ti wá vote wọn jáde, ọmọ iye tí gómìnà ń gbà lórí security vote, ọmọ ibi tó yẹ kó pín sí tí ò pín dé. Wọ́n wá ní òkè òpin owó tó ń ní kó bẹ̀ kan ṣe pé allocation náà ní kókó wa, security vote yẹ ló yẹ náà sí pé òkè òpin débi, òpin débi, ẹ̀ pín débi, tó máa fi wàhálà bá wọn fa wàhálà òkè owó tó fẹ́ ná fún security vote yẹn, tó bá di pọ́ńtà wàhálà wà mọ̀ bó ṣe máa.
Ok. Tó àmọ́ eléyìí tí mo kàn jẹ́ pé tán bá ń sọ, ó máa ń kọ mí lóminú, òun náà lélẹ̀ tẹ́ ti clear sí yẹn. Torí ìgbà míì wà, èmi máa ń rí i pé ẹ̀ṣẹ̀ máa ń wà nínú kéèyàn máa dábàá nǹkan míì tí ò dá yẹn lójú.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ dẹ̀ tó rè nínú òṣèlú, ẹ̀yin tẹ́ ẹjọ́ lóṣèlú, nínú òṣèlú ẹ máa ń kàkún pé ara àjàlẹ̀ yín wà. Tẹ́lẹ̀ bá.
yes, ara àjà lẹ́yìn àbẹ̀, ọmọ àlè yàn ló máa sọ wípé ìkà àtọmọ àlè ló máa sọ wípé ẹ mo fẹ́ kí n máa dà lóru lẹ̀ máa fi ọ̀nà pọ̀ téèyàn lè fi tú àṣírí ẹni tó wà lórí ìjọba tí ò ṣe dáadáa tí wọn náà bá fẹ́ wá. Kò wá ń ṣe wípé kó máa pa àwọn èèyàn, pé kó máa pa àwọn èèyàn, kó máa dà lóru, kó máa ba oko àwọn èèyàn jẹ́.
Ok.
Ẹni tó gbogbo àwọn party tó bá ń jà, báwọn tó bá ń ṣe, àwọn politician tó bá ń ṣe yẹn, ẹni ibi ni wọ́n.
Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́, ṣé bó ní àsìkò gbà kan tó jẹ́ pé nípìnlẹ̀ Ọ̀yọ́ PDP ń bára wọn jà lọ́wọ́ pé version méjì ni wọ́n, pé PDP kan ṣe conference àbí kankan lọ́wọ́ ní Jogor Center nìbàdàn, àwọn the other PDP kejì dẹ̀ lọ́ọ́ dàbẹ̀rú convention.
You see? You see? Wọ́n ṣe convention. The same thing pẹ̀lú APC náà, convention, àwọn parallel convention. Wàhálà wà ní Èkó, ó wà ní Kwara, àwọn ó dà pọ́n ní lọ́yọ̀ọ́, ó dà pọ́n ní Lábẹ́òkúta náà. So káàkiri káàkiri, ó dẹ́ pé ẹ̀yin ọmọ party kan gan ọ̀n gbà fúnra wọn.
Ká máa wá sọ political opponent
Bàbá wa yìí sọ wípé party against party. So tọ́lọ̀ ṣẹ́rí àwọn èèyàn ká má máa jẹ́ kán máa tàn wá.
wọ́n máa ń
Ẹ jẹ́ káwa náà, káwọn èèyàn náà máa ṣe research dáadáa, kọ́ máa kàwé, kọ́ máa, we have everybody, kọ́ máa jókòó sórí social media kan. You have Google, you can Google kẹrù wọn pé báwo ló ṣe ń ṣe. Gbogbo ala lọ léwu rẹ pé wọ́n ti kọ́ wa one or two things. Àwọn òṣèlú máa fẹ́ pé kọ́ máa da orí wa papọ̀ ni.
Bẹ́ẹ̀ni, ká máa bára wa jà.
Ìtorí ẹ̀ ló fi jẹ́ wípé ẹ máa rí pé nílẹ̀ Yorùbá, a lè jàjà ẹ̀sìn láéláé, nítorí wípé inú family, kò sí family tí ò sí mùsùlùmí àti kiriyó.
Àbí bẹ́ẹ̀ni, ó wọnú ara wọn ni.
Kò sí family náà nílẹ̀ Yorùbá tó wá jẹ́ pé Muslim family ni, ẹ máa ná àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti lọ bí wọ́n ti lọ fẹ́ kiriyó, tọ́wọ́n náà ti di kiriyó, àdẹ́ ń jàjà ẹ̀sìn pẹ̀lú wa. So àwọn kiriyó á wá ní dandan bá máa ṣe léyà, àwa náà lọ níjọ́ Christmas.
Níjọ́ Christmas.
Every family ló ní Christian. Ṣé tó rẹ pé wá ti di Christian? So Yorùbá, ọpọlọ wa ti jí àti sá lọ tipẹ́tipẹ́ for a very long time lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Torí ẹ̀ lẹ́ máa rí wípé lẹ́rọ ẹ̀sìn ò lè dá wàhálà nílẹ̀ Yorùbá.
Tó ẹ̀yin èèyàn kan mo rí message ẹnìkan sì wá dùgbà Quadri Hamzat, ṣé kí Yorùbá Nation ṣé kó wọ́n wá mọ̀ ṣe mọ́ ni? À kán máa ṣe Yorùbá Nation lọ o, òun kálukú máa ń gbìyànjú nǹkan rẹ̀ ní o. Kò sẹ́ni tó mọ ẹni tó lọ́ máa fún ṣe kápẹ́ Yorùbá Nation lọ́lọ́run bá fún ṣe, all well and good. Ìta sámọ̀ ni pé igun kan dúró báyìí pé Yorùbá Nation 2023 kò ní sí election. Àwọn kan ní ẹ mọ̀ tọ́ra ẹ̀ jẹ́ election máa wáyé, ṣùgbọ́n mi mọ̀ pé bàbá 2023 ló máa sọ̀ra ẹ̀ o.
2023, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ní 2023 náà. Like táwọn, but it's just like wípé àwọn èèyàn kàn máa ń sọ nǹkan tó wù wọ́n náà ni. Ṣe rí ìjọba ṣé ọ̀ sọ pé kò ní sí election Anambra ni? Ṣé kò sí Anambra?
Àbí ìyẹn ló tiẹ̀ ṣé ẹ bìlí pé ìyẹn ló tiẹ̀ wà á yà mí lẹ́nu ṣá.
So gbogbo kinní yẹn, ṣe rí gbogbo àwọn kinní yẹn náà máa rí wípé it has a political undertone. One, two, àwọn kan náà wà tó jẹ́ wípé wọ́n ń fi ọkàn ṣe Oòduà yẹn pé no, ó ti sún ọ wàhálà bẹ́ẹ̀.
Ah,
Tó bá wá sú wa náà, ṣé tá a bá gba Yorùbá Nation, wọ́n tẹ́mi máa ń béèrè ni pé àwọn òwò ṣé báwọn tá à ń sọ yìí náà, ṣáwọn ò ṣe Yorùbá ni? Gbogbo àwọn leaders wa tán jẹ́ Yorùbá ìwọ̀n jà yìí, ṣé báwọn náà lọ lówó lọ́rùn máa fi dìbò fún?
Ìbá náà la máa dìbò fún. Àbí
So bẹ́ẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé ṣe rí wọ́n ní wípé ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Àwọn local government yín, àwọn state governors yín, kílẹ̀ sí fún ọ. Ṣé mọ̀ wípé ọmọ fẹ́ lọ síléèwé, ọmọ fẹ́ lọ.
ṣe rí ibi bàbá ibi tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ ẹ̀ parọ́ sà, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó wá lókèlè wò ẹ wo ìsàlẹ̀. Ó túmọ̀ sí pé ìsàlẹ̀ gan ló yẹ ká ti mú kinní yẹn láti local government wá sí state, ká tó máa lọ sí federal.
Alẹ́ òun. Ẹ jẹ́ n sọ kankan fún yín lẹ́nu. Àwọn ọmọ wa, ẹni tó lówó àtẹni tí ò lówó ń sìn, Wọ́n ń sáré kàbàkàbà láti sanwó school, láti lọ sí nursery school and primary school. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì gan tí ò lówó lọ́wọ́ á fẹ́ máa ta ló jẹ́ kó ta ló ẹni tó jẹ. Kò sí nǹkan tó kọ Buhari or federal government lórí pé ọmọ ẹ fẹ́ lọ primary,
QH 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 Radio.
àbó fẹ́ ṣe iṣẹ́, àbó fẹ́ primary health center, pé péyàn tiẹ̀ sáré sick, ó sáré lọ sí ilé ìwòsàn. Iṣẹ́ local government yẹn, pé local government ló láti build the primary school, ló dẹ̀ láti sanwó. Kò sí nǹkan tó kan federal government. Secondary school and the secondary health center, títí state government ni. Ó dìgbà tó bá wá wọ federal university, òun ni títí federal government. So ọmọ yẹn, ọmọ wọn ò lọ school, ọ̀hún rí school lọ school dá yẹn. Àwọn local government oníkálukú ló yẹ kẹ lọ kẹ tí local government pàtó máa bè lọ́wọ́ lọ́wọ́ chairman pé allocation tó ń fún ẹ lóṣooṣù tó yẹ kó fi rán àwọn ọmọ wa lọ school, níbo ló wà?
Kí ló fi ń ṣe?
Kí ló fi ń ṣe? So nǹkan táwọn wa èèyàn wo ń ṣe, nǹkan táwọn èèyàn wo mọ̀, ó pọ̀ ju nǹkan tó mọ̀ lọ. Ẹ kò máa gbọ́ problem Nàìjíríà pé tá à ń face, gbogbo wa ń face lójoojúmọ́, 85% yẹ ọwọ́ state àti local government ló wà, 15% ní federal.
Mo rí i pé Comrade Ọmọyẹlé Sowore ẹ fi gbogbo ara kí n gba tiẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, ṣùgbọ́n nígbà níjọ́ òní mo rí tẹ́ ẹ commend òun àti kí lorúkọ ẹnìkejì báyìí, mo rí tẹ́ ẹ commend àwọn méjèèjì pé wọ́n ṣe dáadáa.
Yeah, Kingsley Moghalu.
Bẹ́ẹ̀ ni, kí lẹ rò ń pa ẹ̀ tẹ́ fi rò pé tẹ́ tó fi papà gbóríyìn fún Sowore àti máyì?
Yeah. Èmi àti Sowore mi ní problem pẹ̀lú àjọ sọ̀rọ̀ bí at least 2019 àjọ sọ̀rọ̀, but mi ní problem. But ṣe rí nǹkan tí ń sọ ni lórí wọn ni pé bọ́n ṣe nínú Sowore ní ó ní emotional love fún Nàìjíríà, ó fẹ́ jẹ́ kí Nàìjíríà dá.
Ok.
Irú èmi tí nǹkan tẹ́mi náà fẹ́ ti fi join politics nìyẹn. Wọ́n máa ń lálé wọn party, máa lálé wọn, máa sòótọ́ fún wọn. Bẹ́ẹ̀ ṣe rí nǹkan tí ń sọ fún ni pé pẹ̀lú Moghalu àti Sowore, àwọn méjèèjì yẹn ní ọpọlọ tó jẹ́ wípé there are people tó yẹ pé tí n bá ń gbọ́rọ̀ tó ń sọ, mo máa ń lọ fún wọn bí mo wípé wọ́n ní idea of governance, wọ́n dẹ̀ mọ àwọn nǹkan tó yẹ kán ṣe tó jẹ́
QH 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 Radio.
máa fi mú ìrọ̀rùn bá lu yẹn. Bẹ́ẹ̀ Kabashi náà, wọn méjèèjì, òun ni wọ́n sọ pé ká ní ká náà méjèèjì, ká ní Sowore ní president, ká ní Moghalu ní vice, àbí ká ní Moghalu president, ká ní Sowore ní vice, ká tún wá ní ká wá tún pe àwọn èèyàn wa, ká gbéyàn 30 nínú Yorùbá Nation, ká gbéyàn 30 nínú Biafra tó ní irú ọkàn bíi Moghalu àti Sowore yẹn náà. Kabashi ní National Assembly, irú National Assembly ta nílé ní, kò sí nǹkan kan tí gbogbo wọn lè ṣe náà lè rí nǹkan kan ṣe yọrí,
Ẹ sọ bẹ́ẹ̀, mo rí i pé bẹ́ẹ̀ sọ náà nìyẹn.
nítorí wípé National Assembly yẹn náà, olòṣì ni wọn, ọwọ́ gbọ́ngàn ní ìṣòro ìlú yẹn, nítorí wípé àwọn National Assembly yẹn, member National Assembly bó dẹ̀ náà ti wá, àti local government wa, constituency wa náà ti wá, àwọn ọmọ wa ní. There is what they call constituency project, 100 billion ní federal government máa ń fún National Assembly every year. Okay o, ẹ ti okay o, èyí tó ń gba 200 million wà, èyí tó ń gba 1.1 billion wà. Gbogbo àwọn owó tá à ń pè yìí, ó ṣòwò kékeré.
Ah, ó ga o. Ẹ wo,
Ọ̀pọ̀ ní kọkàn fi ṣe nǹkan sí constituency ẹ̀.
ó parí.
Ẹlòmíì àgbà owó yẹn fún ọdún 4, every year lọ́dún 4 kò ní ṣe. Èlò náà máa fi borehole gan lásán kò lè ṣe. Èlò ní borehole? Èlò náà fẹ́ fi ṣe borehole lásán táwọn èèyàn rú mi?
Anyway, ọ̀rọ̀ lù yẹn ìgẹ́ta síbi, ìgẹ́ta síbi.
So gbogbo àwọn gbogbo wọn èèyàn kakọ̀ máa gbà mí táwọn èèyàn bá sọ pé ká gbàdúrà, èmi máa gbà mí náà, èmi máa sọ fún pé àdúrà kọ̀ bẹ́ẹ̀ tí gbà mí náà wà, nítorí pé kọ́lọ̀ bá wa kí ẹni tó jẹ́ pé ó máa lè ṣe, tó nífẹ̀ẹ́ ìlú. Nigeria easy láti govern. Nigeria is easy to be a better place. Nigeria, tá bá rí ẹni tó dáa, láàrin 6 months àwọn Nàìjíríà rúkọ wọn á gbàgbé pọ̀ ti jẹ̀yà. A bá rí èèyàn tó dáa tó fẹ́, àwọn Nigerians á gbàgbé pé tó bá máa fi lọ́dún kan wá wò pé àwọn ò jẹ̀yà rí ní Nàìjíríà yìí because ọdún.
Ó wá kurúfẹ́ ẹni bẹ́ẹ̀ àti ibi tó ti fẹ́ wá.
Òhò, so jerry wa irú Buhari ta ní náà, Buhari is good, ó ní but there is what we call political will.
Political will yẹn ni Buhari ò ní, kò ní. We need to have somebody gbọ́ pé you have a political will. What is political will? Lẹ́yìn tó jẹ́ pé ó máa lè sọ pé wo ó ti mi ti Mr. A ti advice ẹ̀ sílẹ̀, Mr. B ti àwọn ṣẹ́ àwọn kankan wà tó jẹ́ wípé àwọn nǹkan gidi tó jẹ́ wípé ó máa mú rọrùn wá nílùú yẹn, but àti ṣé àwọn èèyàn kan jókòó, àwọn alágbára jókòó lè pé láyé ò gbọ́dọ̀ ṣe kínní. So political will yẹn, courage yẹn ló máa ní pé I have the political pé máa ṣe kínní iṣẹ́ tó bá yẹ kó máa mẹ́mìí mi gan lọ, kó mẹ́mìí mi lọ. Mi fẹ́ kí ìlú ìdá, mi fẹ́ ṣe, mi fẹ́ yọ, mi fẹ́ káwọn èèyàn máa rìn lóru, mi fẹ́ káwọn èèyàn máa tọ̀ sí ìta. Gbogbo àwọn nǹkan yìí kékeré, ẹ worú epo, ọ̀rọ̀ epo, èló lẹ́yìn epo ní Ghana yìí? Almost more than almost ₦600 lẹ́yìn epo.
Ó tiẹ̀ jù bẹ́ẹ̀ ló tún lé.
Ẹ wá ẹ wo ìtàn epo Nàìjíríà, àwọn iye tá a jẹ́ ń ná lórí epo pé kí wọ́n bá lè máa ra 160 yẹn, subsidy tó ń san is 250 billion every month.
Ó parí.
Pé òkè kò dẹ̀ 50 billion àwọn èèyàn kan dẹ̀ ná kò jẹ́ báwo náà ṣe ń kó jẹ is a long story.
A jẹ́ pé
Báwo náà ṣe ń kó jẹ, wọ́n nígbà à ń lo 103 million litres every day. Irọ́ dẹ̀ ni. Àwọn èèyàn máa wá, àwa máa wá san subsidy lórí epo wọn kó wá sí Nàìjíríà. Àwọn kan á wá rà ní 120, 160 yẹn, wọ́n wá gbé lọ Benin, wọ́n á gbé lọ Niger, wọ́n á gbé lọ Togo, wọ́n á lọ tà ní 300, 400.
wọ́n á gbé wá Ghana.
Ṣé nǹkan tí ń sọ yìí, owó àwọn epo yẹn làwa ti san subsidy lè.
Ó yé mi, ó yé mi.
So ìjọba dẹ̀ ń sọ wípé nísìn àwọn ò ní san subsidy mọ́. So téèyàn bá fẹ́ repo Nàìjíríà, àbá tiẹ̀ àbá gbé 5,000 wá, ó bá fẹ́ rà níbẹ̀, òhun iye tó bá tán, tá bá gbé dé, tó bá gbé dé, bó jẹ́ 300 ló bá dé, ẹ̀rà 300. Ó kọ́ dà nǹkan tí subsidy ń jẹ́ ni wípé ó dàbí wípé òkè ẹ fẹ́ ra aṣọ lọ́wọ́ mi sìn, mi wá ní 200 cedis láṣọ yẹn. Ìyàwó mi wá ní ẹ wá ní 150 lẹ́ní lẹ́ máa máa san o, bẹ́ẹ̀ 200 lèmi fẹ́ máa tà. Ìyàwó mi wá ní kókè wọ́n máa máa san 150 50 cedi yẹn fún yín anytime. Ṣe rí wípé tó bá yá, tí àkágbára ìyàwó mi ò bá lè gbé mọ́, ó máa sọ fún yín pé wá máa rà ní 200 àbí kò fi sílẹ̀.
Bẹ́ẹ̀ ni tó máa padà sọ nìyẹn.
So nǹkan tí subsidy ń jẹ́ ayé a lot of people doesn't understand what is subsidy. Ṣé wá rí subsidy ẹ̀ tó bá wá stop ẹ̀, a máa máa rí epo níbi 350. 350 yẹn, àwọn ìjọba tó bá wá lè wà honest, 20 20 200 250 billion yẹn is enough. Tó bá invest 30 billion sórí education, 40 billion sórí health, àwọn èèyàn á ní, they will have a wọ́n máa ní access to good health. À lè máa rí hospital, àwọn lecturer ò ní strike mọ́ tó bá lè fi, because owó profit tá à make lórí epo, à ń tepo síta, profit tá à make òun náà la tún fi ń di pé subsidy la fi ń sanwó subsidy. So owó wà dàgbé àti àwa make profit kankan.
Mo wá rí i pé ọ̀rọ̀ wá dàbí pé tí wọ́n bá fẹ́ yẹn lù téèyàn ń darin. Gbogbo èyí tẹ́ ń sọ ìsìn lẹ́gbẹ̀ẹ́ gbogbo àwọn tó ń jìjàgbara pé kílẹ̀ Yorùbá dá dúró, ǹjẹ́ gbogbo tẹ́ ń sọ kò lè wọ̀ wọ́n létí?
Kò lè wọ̀ wọ́n létí. Àwọn nǹkan tó dẹ̀ ń affect life wọn ni.
Tó
Tọ́wọ́n tí Yorùbá nation náà bá dẹ̀ wà, ọ̀nà ẹ̀ náà máa gbà. Tọ́ọ̀ bá turn back sí irú nǹkan tá à ń sọ yìí, wọn kò sí nǹkan tó kò sí, there is no magic.
A jẹ́ pé ká nìṣó gbangba títì, ká sì wà lórí owó 50-50.
There is no magic. Ẹ wo gbà táwọn
Yorùbá nation pariwo.
kí ló mú Awólọ́wọ̀ rí ìlú ṣe? Nítorí wípé ó face reality ni, ó face iṣẹ́ àgbẹ̀ ńgbà yìí. Wọ́n ní iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè o. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá.
Àti àdá kò tí ì pé,
Orí àwọn èèyàn tó ń dìde nísìnyàn nílàáká ìlú ẹ, I'm a PhD, I'm a master holder. What do you mean? Tó o bá ìmọ̀ ọkọ́ àtàdá kò sọ́nà.
kò tí ì pé.
We need to invest on agriculture to some level before Nigeria can get better. Nigeria tó ṣe wà ń sìn, ọ̀nà kan là ń gbà rówó. Tọ́nà ẹ bá dẹ̀ ti fọ́, which is ọ̀nà epo, ìgbà ẹlẹ́ máa ń rí pé lùfì ìlú ẹ̀. Kò sẹ́ni tó bá wà láyé bíbà yìí tó bá jẹ́ pọ́nà kan ló ń gbà rí owó, o ò lè rọ́nà lọ, wàá kàn máa rí jẹ ni, o ò lè sọ, o ò lè di olówó, nítorí pé jọ́ tí ọ̀nà ẹ bá block, àṣírí ẹ̀ ti tú ni.
Tó a jẹ́ pé àṣírí tún nìyẹn. Tó Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Àtúnfi òkú àbọ̀dọ́jọ́ mi.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.